Lójúde Dominion náà la wà tẹ̀wọ́ wa kétékété. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Amúlùdùn, agbo amúlùdùn la fẹ́ kán ló báyìí. Mo sì mọ̀ pé aṣọ́nibárẹ́ yóò ti wà ń kalẹ̀, ó mọ̀ tún gbélù lọ́wọ́.
Kò gbúdọ̀ mọ́ gbélú wọ Gálílì.
Ó gbélù lọ́wọ́. Ó yá, fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ síbẹ̀ lọ́wọ́ ẹ̀ filẹ̀ torí pé ó lùlù díẹ̀ lónìí.
Kò sí wàhálà, mo wà pẹ̀lú.
Ẹ tì í bá pò, tì í bá pò. Ó mọ̀ wípé ó rí nǹkan.
Ó yá yá, mò ń gbọ́, mò ń gbọ́.
Ó ní ó jí o, ó jí o.
Farabalẹ̀.
Olùgbàlà jí nítorí wa, nítorí wa o, ó fi ìgbàlà rẹ̀ rà wá padà. Ó yá, ó yá, ó yá. Aṣọ́nibárẹ́, o ṣeun.
Àdúpẹ́. A kí gbogbo ẹ̀yin èèyàn wa lóko lẹ́yìn odi. A ti wà ní abala múlùúdùn, gbogbo tó ń lọ káàkiri àgbáńlá ayé lẹ́yìn láǹfààní àti máa gbọ́ tẹ́ bá ti wà lójúpọ̀nà Dominion Television. Mo sì ti gbé e dé, ẹ ti mọ̀ mí, ẹ ti mọ̀ ṣe mi bó ṣe ń lọ lọ́lẹ́ka ǹjẹ̀ka lábala múlùúdùn. Àwọn olórin ṣìwọ́ṣìwọ́ àti àwọn olórin ìgbàgbọ́ àti àwọn eléré orí ìtàgé, ó tó ń lọ láàrin òpin ọ̀sẹ̀ ó ní mo tún gbé wá fún yín. Tèmi àti ìdùnnú tí n bá ti dé, ìdùnnú ni ìdùnnú òun ló bá ẹ̀mí inú yín náà ò ní bàjẹ́. Á kí gbogbo yín kú ọdún tí àjíǹde tó ń lọ o, ká múṣẹ́ ṣe lọ́kọ̀ọ̀kan léjèèjì. Ọ̀rọ̀ lórí ti Portable, tẹ́ bá wojú amóhùnmáwòrán mi láìpẹ́, mo ti fi tó yín létí nípa ti Portable Òkìkíọlá Àbíìbù tí gbogbo èèyàn mọ̀ sí Zazu Crooner. Èyí fi igagbága léyìí tí ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí àwọn eléré tí wọ́n ṣe láàkó yìí, òun àti Speed Darlington, ọkùnrin tẹ́ ń wò lójú amóhùnmáwòrán ni wọ́n pè ní Speed Darlington, léyìí tí òun náà fẹ́ ṣe ìpè rí ẹ̀jọ́ láìpẹ́. Wọ́n jọ ní ìfẹsẹ̀kẹ̀ṣẹ́ eléré ṣeré, ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí Portable tí lòun ò ní bá a jà, pé 500,000 tó gbé kalẹ̀ kéré fún òun o, pé Anthony Joshua gangan òun ni òun fẹ́ bá jà, bíi ₦100 million máa ti gbé ilẹ̀ òun lòun ó jẹ, pé ọkùnrin ìkúùkù kan tó bá gbà ó lè mọ́ dúró, àti pé tí wọ́n bá fi ìṣẹ́ yọ yín òun ó rò ó fi tọ́jú ara òun. Wọ́n ti ja ìjà náà láìpẹ́ yìí léyìí tí ó wáyé ní ìyún bí ọwọ́ alẹ́ ọjọ́ Ẹtì, ọjọ́ Friday. A rí i pé ìkúùkù kan òun ló fi Speed Darlington léyìí tí ọrùn ọwọ́ fi rọ́. Speed Darlington wàá bóde pé ẹgbàá òun o, kó mọ́ dàbí pé oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ ní Portable fi na òun, torí ìkúùkù kan ló fóun, kò tí ì rẹ òun. Lójú ẹsẹ̀ ni wọ́n gbé lọ sí hospital láti lọ tọ́jú ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹmọ Portable ó bóde ló dá ìwọ náà lọ ṣe jùjú báyìí, jùjú mo fi nà ọ́ lọ ṣé mo ti nà ọ́ ná, kò sí ń tọ́ ṣe sí yìí gẹ́gẹ́ bí ìyẹn ìfigagbágba àfẹ̀sẹ́kù bí òjò léyìí tí wọ́n fi múnú ara wọn dùn. Ó ti wá sọ̀rọ̀ fún àwọn ọ̀rẹ́ ẹ̀ pé ẹ dákun, ẹ bá ń ké sáwọn ọlọ́pàá kan lọ ṣe àyẹ̀wò ìkúkù kan tó fún mi, ọ̀ràn ọwọ́ mi rọ́ o, léyìí tẹ́yìn náà wò lójú amóhùnmáwòrán yìí. Speed Darlington olókè sí gbogbo àwọn alátìlẹyìn ẹ̀ bẹ́ẹ̀ lórí ìjà iná. A rí i pé Burna Boy inú ẹ̀ dùn sí Òkìkíọlá Portable tó fún ní mílíọ̀nù lọ́nà 20 náírà, ₦20 million, nígbà tí ó jàjàborí ní ti ìfẹ̀sẹ́kù bí òjò láàrin òun àti Speed Darlington, ìyún Portable, láti jẹ́ kóríyá fún un. Lọ́gbà bẹ́ẹ̀ nǹkan, mo gbéra kúrò lọ́dọ̀ Portable. Ẹ má gbàgbé lórí ọ̀rọ̀ ẹ̀ láìpẹ́, òun àti Saheed, ọ̀rọ̀ ẹ̀ ti rodò rèé sinmi ń gbò parí ẹ̀, òun ló lọ bá Speed Darlington jà léyìí tí ó sì jàjàborí, tínú ẹ̀ dùn tó kí àwọn fáǹsì ẹ̀kú àtìlẹ́yìn pé òun jàjàborí ìjà náà. Ìyún awogedengbe nígbà tí a kúrò lọ́dọ̀ ti Portable tí mò ń tẹ̀ síwájú, ọ̀rọ̀ ti Davido láìpẹ́ yìí, bẹ́ẹ̀ bá ń wo ojúpọ̀nà amúlùúdùn, ajẹ́kẹ́rí gbọ́ pé Davido ti ṣàlàyé pé òun ti ṣíwọ́ alùbàtà kan ìdarin o nípa ọmọ bíbí. Òun ti ní ọmọ márùn-ún fún ìyá bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, mẹ́ta sì ní Chioma ní fóun lọ́wọ́ táwọn wà yìí, àwọn ò bí ọmọ mọ́. Òun ṣetán àti ṣí ilé oúnjẹ tó gbafẹ́ àti ohun tó fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó fún káwọn ọmọ jayé àwọn lọ pé lọ́wọ́ táwọn wà yìí o, àwọn ò lè mọ adámọ̀ràn pé ọmọ ló tún kàn mọ́, káwọn ọmọ jayé ọlọ́ba lọ lókù. Ẹ mọ́ sí gbàgbé, Davido tún sọ ńgbà kan náà pé gbogbo àwọn obìnrin sìwọ́sìwọ́ tí nígbà kan táwọn olórin lè ṣe kán máa kó káàkiri pòun ti yọwọ́ kú òun bẹ̀, òun ò lè máa wò ta kí mọ́, pé gbogbo àwọn èèyàn ló ń sọ̀rọ̀ pé kí ló wá bá débẹ̀, oní tó wu òun nígbò jẹ́ pé tílé oge òun tó gé jẹ kò sí tí ó máa rèé. Ẹ má gbàgbé ọmọ wọn léyìí tí ó bọ́ sínú odò ńgbà kan tí gbogbo èèyàn ké yàkùkù, Ọlọ́run ti fi àánú rọ́pò ẹ̀ pẹ̀lú ìbejì làǹtìlanti, pẹ̀lú kan tó tún fi lé ló ti bímọ mẹ́ta fún Davido. Àwọn méjì wọ́n ti wá ń dà fún tòlópá, àwọn ò ṣetán àti bí ọmọ mọ́ báyìí, káwọn ò sinmi, káwọn sì máa jayé àwọn lọ lọ́kọ̀ọ̀kan léjèèjì. Ìyẹn náà wo gédégbé ńgbà kúrò lọ́dọ̀ ti Davido ni ó mú mi tọkọ́ṣọ́ lọ.
Ìròyìn èyí tó kàn, ó jẹ́ èyí tí ó domi tútù sí èèyàn lọ́kàn. Ẹni tí wọ́n ń pè ní Bọ́lájí Ọlárẹ̀wájú, Big Bọ́lájí, ó ṣe bẹ́ẹ̀, ó káyé pódìgbò ṣe ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún 2025, ìyẹn ọjọ́ Àbámẹ́ta, Easter Saturday, lẹ́yìn àìsàn ráńpẹ́ ń gbòòsì ọjọ́ òbí, ìyẹn 58th birthday, 50 ló pé. Ó dùn gbogbo àwọn agbọ̀n èyún tí ó jó lórin ìgbàgbọ́ àti àwọn agbóhùnsátẹ́gùn pátá èèkàn ní tí gbogbo yẹn sì ti mọ̀ ọ́. Lẹ́yìn àìsàn ráńpẹ́ pé ó ní wọ́n kéde ẹ̀ pé ó ṣe bẹ́ẹ̀, ó fi ayé ẹ̀ṣẹ̀ ohun ààrẹ yìí lẹ̀. Ó jẹ́ ẹ̀dùn ọkàn fún gbogbo àwọn amúlùúdùn pátápátá, torí èèyàn bá ti gbàgbọ́ wa ní 90 ọdún Ọlọ́run fún èèyàn, èèyàn ò bá tí ń tó bẹ́ẹ̀, á jẹ́ ikú tó máa ń dòyàn ni. Ọ̀pọ̀ ìròyìn pọ̀ lábala amúlùúdùn tá a bá ní a máa ń sọ lónìí lóríṣiríṣi tó ń lọ. Bákan náà, ọ̀rọ̀ lórí ti Ìyábọ̀ Òjó, ayé gbà fún ọ̀run mọ̀, a lè máa sọ̀rọ̀ yún ọ̀sẹ̀ tó kọjá àti pẹ̀kẹ́lù lóní kùnkùndùn débẹ̀. Ẹ bá ti wojú pọ̀nà yẹn, lè lọ sí Facebook, YouTube, Instagram and TikTok @DominionBroadcast. Ẹ̀ẹ́dì gbogbo àkálẹ̀ àti bá a ṣe ń ṣe tá ń dá bẹ̀m̀bẹ̀ lúkẹ́ @DominionBroadcast, Facebook, YouTube, TikTok and Instagram. Tẹ́ bá fẹ́ lọ sí X handle náà, ìyẹn Twitter ń gbà kan, @DominionCast, lẹ́ẹ̀fì gbádùn wa. Amúlùdùn lọ o, akínyẹ̀kú ọdún, ẹ̀sìn kú gbádùn wa ń bẹ̀.
Aṣọ́nibárẹ́kùṣẹ́, ọ̀rọ̀ tí Big Bọ́lájí, ó dunni púpọ̀. Ó dunni púpọ̀, ṣùgbọ́n kò sí tí a lè ṣe sí. Àrà tó wọ Ọlọ́run ọba ní dá. Ọlọ́run á wà pẹ̀lú àwọn ẹbí wọn, á tù wọ́n nínú.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Tó kàn ṣe pàtàkì ni pé lásìkò tá a wà yìí, a gbọ́dọ̀ máa ṣe àyẹ̀wò ara wa dáadáa. Gbogbo tí nǹkan kan bá ti, a bá ti kẹ́fìn nǹkan kan lágọ̀ọ́ ara wa, ká lọ sílé ìwòsàn. Èmi ẹ máa sọ wípé ọ̀pọ̀lọpọ̀ wa, a máa ń jó ọ́ìlì mọ́tò wa lóṣooṣù, á sáfíìsì mọ́tò wa. Ṣé tí n bá béèrè lọ́wọ́ àwọn ẹlòmíì lọ́dún yìí, torí pé wọ́n ń jí, wọ́n ń dìde, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń sùn, wọ́n ń jẹun, wọn ò tí ì lọ ṣe àyẹ̀wò lọ́dún yìí.
àyẹ̀wò ara wọn.
Ó sì ṣe pàtàkì ká máa ṣe àyẹ̀wò ara wa. Ṣùgbọ́n mọ́tò wa, tí nǹkan kan bá ti dún bẹ́ẹ̀, á sì lọ́dọ̀ mechanic. Ẹ jẹ́ ká máa ṣe àyẹ̀wò ara wa. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín Ọlọ́run.
Irú nǹkan ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáńlá ayé ni. Àánú Ọlọ́run nìkan náà ló lè gbé wa dúró. Ọlọ́run á sì ràn wá lọ́wọ́, yóò dáa. Bùnmi, ìmọ̀ bóyá ó ní nǹkan tó bí.
Mo tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ bi ọ́, Aṣọ́nibárẹ́, lórí ọ̀rọ̀ ọmọ tó jẹ́ pé gbogbo ògbà ẹnu òsè lára rẹ̀ yìí, ìyún Portable. Ǹjẹ́ ó ṣeé ṣe kó jẹ́ pé ó fi nǹkan bá onítọ̀hún jà ní tòótọ́? Torí èwo lẹ̀ṣẹ̀ kan láì ṣe one blow seven die? Ṣó ṣeé ṣe kó jẹ́ wípé, torí ṣáájú àsìkò èmi tẹ̀ rò pé ń ṣàwàdà nígbà tó sọ pé òun ó jàṣẹ́, ó tún wá sọ pé Anthony Joshua ló wu òun láti bájà. Bí èèyàn ò bá sì ní tó jẹ tẹ́lẹ̀ ẹkùn kò ní fọ́nu pé èmi tẹ̀ rò péré gan ní í ṣe. Ǹjọ́ ṣeé ṣe kó jẹ́ wípé lóòótọ́ ni àtìláwí kó fi
Ẹ rí i pé Portable fún rẹ̀ náà bóde, ẹ rí i pé eré là ń fọmọ ayò ṣe. Òun fẹ́ ìjà bẹ́ẹ̀. Tá a bá sì wo ìjà yìí, àwọn tí wọ́n ń jà tán fi ń gbowó gan, a rí i pé èsì náà ni ẹni tí ó lọ bẹ̀ òní ní lọ́kàn pé òun fẹ́ fìdí rẹmi níwòran ìjà bí wọ́n ti jà. Ẹbí ìkúkú bá báyàn bí tó yẹ kó ti báyàn ń gbà mí, ọwọ́ lè rọ. A lè sọ pé ó fi nǹkan lọ bá a jà, ṣùgbọ́n lágbọn bí ẹni tó bá fìdí rẹmi ń gbà mí, aṣàrí nǹkan wí pé ẹ dákun, irọ́ o, kò rí bẹ́ẹ̀ o, kò rẹ̀ mí o, ń gbò gbà mí lọ́wọ́. Ẹni tọ́wọ́ ẹ̀ bá rọ̀ kò sá lè jà mọ́. A rí i pé ìjà ń rí bó ti rí ni ká pè é bẹ́ẹ̀ kó rí bó ti rí.
Èmi tiẹ̀ wá ń wo kinní kan, torí pé n tí èmi gbọ́ tó ta sí mi létí jù ní ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ní ọ̀rọ̀ 20 million tí wọ́n ní wọ́n fún Portable ń gbọ́ ọjà. Tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ olówó dé náà, èmi náà ọjà o.
Ṣé mi gò wá nílọ kọjá báyìí?
Ẹni tí wàá bájà ni ẹ bá ń wá.
Kò sí wàhálà.
Sọ bá ń wẹ́ nìkan tí ń bàjá.
Anthony Joshua làáránṣẹ́ sí kọ́ bá a
Jẹ́ wọn ó bẹ̀rẹ̀ lórí Portable Anthony kẹ̀.
Anthony Joshua.
Àwọn àti Portable kọ́kọ́ fẹ́ gbẹ́ figagbága náà.
Anthony Joshua yẹn Anthony Joshua lè hàn yàn lè mọ́ o.
Ó gbìyànjú, owó lọ wà.
Àmàlà nìkan lèmi sì máa jẹ o.
Ń bọ̀ owó ẹni wówó náà yóò gbìyànjú àti rí ní tí owó bá dé.
Ó sì wá ní ó jẹ tẹ́lẹ̀ ẹkùn.
Ẹ ṣé o.
Aṣọ́nibárẹ́, ó ṣe Ìlú yìí jẹ́ àgbè lọ Gálílì o.
Ẹ ṣé o. Kò sí wàhálà, á pàdé mẹ́.
Dúró dèmi, a bá ti tán. A gbọ́dọ̀ gbélú ìdé Gálílì lónìí.
Kò sí wàhálà. Kò sí wàhálà, kò sí wàhálà.
Torí pé Jésù ní á pàdé òun Gálílì.
Kò sí wàhálà.
Ó ṣeun, Aṣọ́nibárẹ́.
Ẹ ṣé gan ni.
Ó ṣeun, ó dà o.